Ẹ má bínú pẹ́ tí mo ti jáde, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárọ̀ ìbáyìí. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Hello, hello, hello. I don't know why I'm having some difficulties this morning. Ọ̀nà àbámi gbé ṣùwé láàárọ̀ yìí. Ó pẹ́ tí mo tún jáde, mo tún fẹ́ jáde lénìí. Ẹ tún block mi, ẹ̀yin ayé ọ̀gá o. Ẹ má worry, mi náà wà nílé láti jáde. Ẹ má bínú. Ó dà pé between phone àti mi ò fẹ́ kó jábọ́ mọ́ mẹ́. Ẹ má worry, ní ilé ní jẹ́ ẹni tó ń block mi ẹ̀ wá fi hàn yín pé Ọlọ́run ń bẹ lórí ìtẹ́. Èmi ó ṣe program àárọ̀ yìí. Ẹ bá já mi tó 20 times. Ẹ bá já mi tó 20 times. Okay. Ah, ẹ má bínú. Wọ́n ṣàfihàn mi lẹ́wọ̀n lápapọ̀ ndodo, but ẹ ní rí bí rán mi lọ. Anyway, I have to start from the beginning again because nǹkan tó ń ṣe stand lẹ́nu. And you know I gbọ́dọ̀ fọwọ́ kan fóònù tó bá ti ń wa mọ́tò, so I have to park tó bá ti jábọ̀. Ẹ jọ̀ọ́, sorry for that little cut off. If you are watching, help us to share, please. Ká padà síbi tàwa tẹ́lẹ̀. Anyway, my name is Olugbedu, as you all know. Bí n ṣe ń sọ̀rọ̀ mi lọ, nobody will stop me from this movement. No matter who you are, you cannot stop me. And mo rò pé àwa ti kọjá stage tí àwọn kan máa fi bó ṣe fi tó ń ṣe fẹ́ fi agbára àbí fi anything bà movement wa yìí jẹ́. A ò ní gbà. Yorùbá, ah! Nǹkan tó gbórin ni Yorùbá o. Nǹkan tí ó tóbi gan òun ni Yorùbá. Kì í ṣe Yorùbá nìkan, àwọn èèyàn tó wà nínú ẹ̀ tá à ń pera wa ní Yorùbá, nǹkan tó tóbi ni wá o. Àwọn kan jáde long time ago, wọ́n ní wọ́n ti gégùn fún Yorùbá pé kán try láti ré ègún yẹn kúrò lórí wa. Àwọn tó sọ bẹ́ẹ̀ ò purọ́ náà. Àwọn tó gégùn fún Yorùbá yẹn, wọ́n gé débi pé tí nǹkan bá ti ń tò, tó bá ti ń tò lọ, wọ́n á kọ̀ mu, wọ́n á dàrú. Wọ́n ṣe gé fún wa nìyẹn o. Wọ́n wá mú ọ̀kọ̀ọ̀kan láàrin wa, wọ́n wá sọ wọ́n di ọba, wọ́n wá di untouchable.
I will go back to gbà tèmi bẹ̀rẹ̀ sí ń gbọ́njú, 1979, tí mo bá wọn ṣe first election. I will never forget about it. Kó tó dìgbà yẹn, àwọn èèyàn máa ń complain nípa Yorùbá. Tẹ́ bá wo bí àwọn Yorùbá ṣe wà ní power ńgbà yẹn, àwọn bíi Abíọ́lá, Ọbásanjọ́, Awólọ́wọ̀, tí gbogbo wọn wà lára nìtàn ń ṣe nǹkan wọn, Bọ́lá Ìgè, Jákàndé, kọ́lọ́mbà fòrún kẹ́wọn tó ti kú láàrin wọn, because tí máa sọ̀rọ̀ lẹ́nìí, bó jẹ́ spelling mẹ́ta ni mo mọ̀ spell láyé mi, mi lẹ́bàá ìgbàgbé Jákàndé, because àwọn olóṣèlú tó ṣe òṣèlú pẹ̀lú inú mímọ́. Ó lè wọ́n lè sọ pé gbèjà Abacha nígbà tó yá ọ, I don't wanna know about that, but nǹkan tí mo mọ̀ ni pé nígbà tí èmi ń lọ sí school, ó fún mi ní ìwé lọ́fẹ̀ẹ́, ó dẹ̀ ràn mí lọ, ó dẹ̀ fún mi ní free education. And 70% àwọn tó ń lead wa lé ní ìwọ̀n kọ́ ọgbọ́n kankan lára Jákàndé. Ọgbọ́n tó rí kọ́ lára ẹ̀ ni pé ẹ nígbà tó máa ṣe kínní, kò lówó lọ́wọ́, àbí kínní kan kò rówó kó jẹ, wọn kówó jẹ rẹpẹtẹ, bọ́n ṣe ń bù ú balancing. Ọgbọ́n kankan tó lè sọ nìyẹn. But tẹ́ bá wo life wọn bíi Awólọ́wọ̀, Abíọ́lá, ẹ rí i pé àwọn tí wọ́n jà fún Yorùbá, tẹ́ pé àpò wọn ni wọ́n jà fún, and who they ẹni tó fẹ́ dì lọ́ jà fún. Wọ́n wo ẹ̀yìn wò kọ́ jà fún àwọn táníkà, àwọn aláìní. Wọ́n wo ẹ̀yìn wò jà fọ́wọ́n yẹn. Ara wọn ni wọ́n jà fún, fún nǹkan tí wọ́n fẹ́ dì ní ọ̀la. Abíọ́lá wà nínú ẹni tó jẹ́ pé ó kọ́ iléeṣẹ́ bíi Dangote. Tó ló ń jẹ́ Dangote láyé Abíọ́lá, tó kọ́ iléeṣẹ́ bíi Dangote, because ó mọ nǹkan tó fẹ́ fi hàn iléeṣẹ́ yẹn ṣe. Nígbà tó máa kọ́kọ́ Concord, because àwọn táyìntì rọ́rọ̀ sọ ń pa ẹ̀ dáadáa, ó gbé Concord jókòó, ó ṣí iléeṣẹ́ rẹpẹtẹ, Wonder Loaf, Abiola Farm fún aláìní pé kán lè má rí nǹkan jẹ. Ó ṣí iléeṣẹ́ rẹpẹtẹ, but ìdí tó fi ṣí, òun nìkan ló mọ̀ wọ́n, because owó yẹn ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀ táwọn Fúlàní kó fún un, because táwọn Fúlàní bá fẹ́ lù ẹ́, wọ́n máa mú èèyàn kan láàrin Yorùbá, wọ́n lè mẹ́yàn 30, èèyàn 30 yẹn ló máa control gbogbo Yorùbá. Abíọ́lá dẹ̀ ló lead wọn gbà yẹn lọ́hùn. Láàrin 1979, láàrin wọn àti Ṣàgàrí, agreement wọn before 1979 ni pé tó bá ṣe first time o, èmi á ṣe second time. Ọ̀rọ̀ Yorùbá mú mi kí n sọ lẹ́ni o, màá sọ sódì Yorùbá tèmi mọ̀, tèmi mọ̀ ni màá sọ, tí mo dẹ̀ mọ̀ pé ẹni nírọ̀ ni mò ń pa, tí mo mọ̀ pé òótọ́ ni, pé tó bá ṣe first time o, I will come for second time. Ó dé, everybody ó dẹ̀ jẹ́ agree gbà yẹn, ó gbowó lẹ̀. Ṣàgàrí òun àtà Ọbásanjọ́, ọmọ ìdílé tàwa Awólọ́wọ̀, Awólọ́wọ̀ tó jẹ́ titi wa, tó jẹ́ ọmọ titi wa, tí wọ́n mọ nǹkan tí Awólọ́wọ̀ lè ṣe, àwọn Yorùbá ẹgbẹ́ wa lọ block ẹ̀ síta. Nígbà yẹn, Ọbásanjọ́ ní head of state tó ní gbogbo agbára láti gbé Ọbásanjọ́, láti gbé Awólọ́wọ̀ síbẹ̀. Nígbà yẹn, MKO Abíọ́lá, òun ní chairman NPN. Àwọn ń bá UPN jà, àwọn ń bá UPN jà. Ta ni UPN ní? Awólọ́wọ̀ pẹ̀lú àwọn ajá sí gbogbo wọn. Kò sí alágbára kan tó ní owó lẹ́yìn wọn gbà yẹn tó lè gbowó burúkú lẹ̀ tán lè fi jà. Wọ́n ṣe títí wọn náà o, wọ́n rig títí wọn náà o, torí mo wà ń bẹ̀ nígbà yẹn. Èmi náà dẹ̀ ṣe kan náà agent UPN. Mo dẹ̀ mọ̀ bí wọn náà ṣe rig sí gbà yẹn, but rigging ju rigging lọ. NPN wọlé. Nígbà tí NPN wọlé, Ṣàgárí ó lọ, ó ṣe president wa. Awólọ́wọ̀ fail. Yorùbá ló wà nídìí ẹ̀ ń gbà yẹn lọ. Ibi tí àwa Yorùbá ní agbára sí ni mò ń try láti sọ fún yín. Yorùbá ló wà nídìí ẹ̀. Yorùbá ló lead gbogbo agbára tó fi mú Awólọ́wọ̀ wálẹ̀ ń gbà yẹn. Yorùbá, Ẹ̀ máa tẹ́ bá wo topic mi, mummy mi ó sọ fún mi pé Yorùbá ṣòro jà fún. Nígbà mo sọ mummy pé àwọn mi kí n jà fún Yorùbá pẹ̀lú gbogbo agbára tí mo ní ká ní Yorùbá land. Mummy mi ní, "Ah, Yorùbá ṣòro jà fún. Yorùbá ló máa bá Yorùbá jà. Àwọn Yorùbá ẹgbẹ́ yín ló máa rán sí ẹ. Ẹ ṣọ́ra, ibi tó ń lọ yànnà tó dì ní." Mo sọ fún wọn, mo ní ẹ wá, tí gbogbo wa bá ń ronú bí ẹ ṣe ronú yẹn, báwo la ṣe fẹ́ gba ilẹ̀ wa padà tá a máa ní Yorùbá land? Àbí kò wọ̀n ẹ̀yìn kẹ́yìn ní Yorùbá land ni? Gbogbo ẹni tí mo sọ fún ló ń wọ̀n wọ́n bọ̀tọ̀nà yẹn jì ní. Mo ní ẹ má worry, abẹ́rẹ́ abẹ́rẹ́ lóòótọ́. Wọ́n bá mi jà, family bá mi jà kí n yọrí, mi ò yọ, mi ò dá wọn lóhùn. Even though partner mi tájọ́ ń sùn lórí bẹ́ẹ̀dì kan náà ó ń kí fún mi lójoojúmọ́, mi ì dá lóhùn. Mi ò dẹ̀ lè dá lóhùn, mi lè dá anybody lóhùn, torí nǹkan tí mo ti fi sí ọkàn mi pé máa ṣe nìyẹn. Kò dẹ̀ sí anybody tó lè ṣe ǹjẹ́. But ọ̀rọ̀ yìí ní yìí kọ̀ wá síbi pé ká wo bá ṣe ń dì pẹ̀lú ra wa. Nígbà tí a ṣẹ̀ ẹ́, tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa, tó dẹ̀ wà nínú ẹgbẹ́ kan náà tá a jọ wà, orúpa ṣẹ̀ ẹ́, a ṣe nǹkan tí ò dá fún ẹ, ó wá wá èpè Yorùbá, èpè ńlá kàbìkàbì ojú sáàrin wa. Èpè tó ṣẹ́ yẹn pẹ̀lú Yorùbá náà ló fi ṣẹ́. Yorùbá nìyẹn o. À ń jàjàgbara, ìwọ ní òbẹ́ anybody sọ̀rọ̀ pọ́lọ́ ló rán ẹ wá sí nǹkan gbogbo ìlú Yorùbá. A jáde, a ní kí ló dé tí gbogbo yín ò ṣe ṣe pọ̀? Torí iṣẹ́ títí wa kọ́ yẹn. Iṣẹ́ títí wa ni káwa sọ nǹkan tó ń ṣẹlẹ̀, kì í ṣe pé ká jáde ká gbèjà anybody. Iṣẹ́ títí wa ó ní káwa jáde ká sọ nǹkan tó ń ṣẹlẹ̀ bó ṣe ń lọ. Nǹkan tó ń pè ní media nìyẹn. Yorùbá tún jáde, wọ́n ní media ń sọ̀sọ̀kùsọ̀. A pè àkíyèsí sí nǹkan tí ò dáa tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tún jáde, ẹni nǹkan àkíyèsí tá a pè yẹn ó ṣe kínní kan, ẹ tún wé èpè, ẹ tún wà fúnra yín. Ọmọ Yorùbá tún jáde, ó dẹ̀ sọ fún yín pé ibi tí arákùnrin àbárábìnrin yìí lọ kò máa sí ọ̀nà ń bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe tọ́nà máa wà ń bẹ́ẹ̀. Èpè wáì. A tún sọ̀rọ̀ láàrin ara wa pé ẹ̀ṣẹ̀ meeting bá ṣe fẹ́ ṣe ní ìwọ Yorùbá, ó tún gbé ó dárin ìlú wáì. Ẹ wá mú orúkọ wọn kọ̀ọ̀kan, ẹ wá dì í mú. Kí lẹ fi yàtọ̀ sí iṣẹ́ tí awo tí Ọbásanjọ́ ṣe tí Yorùbá ò ṣe ní, tí Yorùbá ò ṣe you are united lè ní? Kí lẹ fi yàtọ̀ sí iṣẹ́ tí àwọn Abíọ́lá ṣe tí ẹ̀mí Abíọ́lá fi lọ sí? Because Fúlàní á tiẹ̀ tó bá ní kó ti dẹ̀yìn lẹ́yìn wọn, ẹ̀mí ẹ̀ ló máa gbà. Wọ́n ṣe gbẹ̀mí Abíọ́lá. Nígbà tí Abíọ́lá bá wọn jẹ, tó bá wọn jẹ, tó bá wọn jẹ, tó rí pé wọ́n fún òun lágbára, ó kẹ́yìn sí wọn. Kí ni wọ́n ṣe? Wọ́n mẹ̀mí ẹ̀ lọ. Yorùbá mélòó ló dìde? Àbí Yorùbá mélòó ló dìde? Àbí Yorùbá mélòó mélòó ló jà fún ẹ̀mí Abíọ́lá tó mú lọ? Wọ́n tún dìde láìpẹ́ ọjọ́, wọ́n lọ sílé Ìgbòho, wọ́n kó gbogbo ẹrù ẹ̀, wọ́n sọ Ìgbòho jẹ́ tó wà lẹ́sà. Kí ni Yorùbá rí ṣe sí? Kí ni Yorùbá rí ṣe sí? Wọ́n rí nǹkan kan ṣe sí. Kí ni Yorùbá tún ṣe? Yorùbá tún bára wa jà ni. Àwa ń rọ òjò èpè lé Yorùbá ẹgbẹ́ wa lórí. Àwa ń rọ òjò èpè lé ara wa lórí. Àwa bẹ̀rẹ̀ sí ń bára wa jà.
Àwa ń bára wa bínú, àwa ń sọ pé bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ó yẹ kí a nífẹ̀ẹ́ ara wa ni, ó yẹ ká gbèjà ara wa ni. Gbogbo nǹkan tá a bá ṣe, ó yẹ ká jọ máa ṣe dọ́gbadọ́gba ni. But àwọn ò ṣe bẹ́ẹ̀, à ń bínú ara wa, à ń bínú ara wa, à ń bára wa jà. Àwa tá jọ ń lọ sí ibì kan náà, a tún ń bára wa jà. Ibì kan náà la jọ ń lọ o, ẹsẹ̀ kan náà la jọ ń gbé o, but because ìwọ ní inú títí ẹ, o ti rò pé inú títí ẹ yàtọ̀ sí ti gbogbo wọn tó kù. Báwo la ṣe ń ṣe ilé ayé bẹ́ẹ̀ yẹn? Ṣé bá ṣe ń ṣe ilé ayé nìyẹn ni? Ìṣẹ́ẹ̀dì ká gbèjà ara wa, ìṣẹ́ẹ̀dì ká bára wa sọ̀rọ̀. Ìwọ ń sọ pé Ọlọ́run sọ fún ẹ pé nǹkan tó máa ṣe leléyìí. Ẹ́ ṣé bó ṣe rí nìyẹn? Ṣé bó ṣe yẹ ká títí ẹ nìyẹn? À ń sọ̀rọ̀ gbogbo ìlú, ìwọ fẹ́ dúró gẹ́gẹ́ bí gbogbo ìlú, o ò fẹ́ bá wọn kan ṣe. A dẹ̀ bè lọ́wọ́ ẹ pé kí ló dé tó ṣe fẹ́ bá wọn kan ṣe. Inú dẹ̀ ń bí yín, inú ń bí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé. The next thing, ẹ dẹ̀ bẹ̀ sí rọ̀jò ìpè lé Yorùbá lórí. À ń béèrè question as a media pé kí ló dé tá a ṣe ń ṣe báyìí, inú dẹ̀ ń bí yín. Ẹ wá mú ọmọ ìyá yín, àwọn tẹ́jọ́ ń ṣe nǹkan kan náà, ẹ wá ń ṣe èpè. Èpè wá di national anthem yín. Èmi ò mọ bí a ṣe bára wa nínú position yìí tó jẹ́ pé èpè èpè làwa ń ṣe fúnra wa. Ẹni tó ń ṣòótọ́, tó jẹ́ pé òótọ́ ló ń ṣe, ẹ wá wá èpè ẹgbẹ̀lẹ̀ lórí. Ẹnìkan jáde, ó ní òun ọ́rákù ẹ̀gbọ́n mi, ó ní òun ọ́rákù, òun fẹ́ máa sùn búra káwọn èèyàn máa búra. Nígbà tó kọ títí tí wọ́n sùn lọ. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ fọ́wọ́n míì. Ta ni ó wù kó wà nínú oko ẹrú for life? Ta ni ó wù kó wù kí orílẹ̀-èdè ẹ̀ má lọ síwájú? Àwọn kan bọ́ta, wọ́n fi ara bọ́ta, àwọn kan ná owó, àwọn kan ná ọra, àwọn kan kì í sùn. Àwọn ìyá wa kan wà tó yẹ pé tó bá gbọ́ pé nǹkan kékeré ṣẹlẹ̀ sí wa báyìí, ṣe ló máa sick lọ, tó máa ké lọ. Ẹ̀yin kan dẹ̀ wà tó dẹ̀ pé news tó wù yín kẹ́ máa gbé kiri nìyẹn. News pé nǹkan burúkú ṣẹlẹ̀ ló wù yín kẹ́ gbé. Voice mail tí kò make sense lẹ máa jù síta. Ẹ wá ń ṣe yálà yòló yòló yálà. Ẹ wá ń sọ fẹ́mi pé Yorùbá àwa òkè. Ọ̀rọ̀ tí ìyá mi sọ nítorí àgbà ò bá ṣe láàárọ̀, á ṣe lọ́jọ́ alẹ́. Ó sọ, ó ní Yorùbá ṣòro àti jà fún. Ìgbòho jà fún Yorùbá, ó bá rẹ̀ lẹ́sà ẹ̀. Ìwọ tó dẹ̀ wà nínú Nàìjíríà tó ò sí níbẹ̀, òun ń dàrú. Wọ́n wá ń sọ fún yín pé àwọn kankan máa ṣẹlẹ̀, ẹ wá ń sáré kiri. Ẹ̀yin kan wá dìde, ẹ wá ní media ló ń da Yorùbá nation rú. Ẹ̀yin kan ẹ róòtọ́ ọ̀rọ̀ ẹ ò ní lè sọ. Tẹ bá lè sòótọ́ ọ̀rọ̀ ni ó máa pè gbogbo wa. Ẹni tó bá jáde tó sòótọ́ ọ̀rọ̀ ẹ ló ti gbà bọ̀dẹ̀.
Ẹni tó bá bọ́ta tó disagree pẹ̀lú nǹkan tẹ́ ṣe, ẹ̀ ní èèyàn burúkú ni. Ọ̀rọ̀ kan tún jáde, wọ́n ní ọdún yìí náà fẹ́ gba Yorùbá Nation. Èmi ò ní èrè gbà lọ́dún yìí o, torí mi ìmọ̀ nǹkan pa ẹ̀. Nǹkan tó mi kàn mọ̀ ní pé kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀. But question tá a wá ń béèrè lọ́wọ́ ara wa ni pé, tẹ́ bá fẹ́ ṣe rally, ṣe ti múra bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rally yẹn sílẹ̀? Ṣé ẹ ti múra ẹ̀ sílẹ̀? Ṣé ẹ ti ra gbogbo nǹkan tó yẹ kẹ́ rà fún rally sílẹ̀? Nígbà táwọn EndSARS máa ṣe rally fún 3 weeks tó ṣe, wọ́n ní oúnjẹ, wọ́n ní everything. Ṣé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe rally sí, ṣé ti ní àwọn oúnjẹ yín? Ṣé ti ní gbogbo nǹkan tẹ́ fẹ́ lò? Torí kì í ṣe rally ọjọ́ kan lẹ pé. Question táwa ń béèrè lọ́wọ́ yín nìyẹn tá fi di ọ̀dàlẹ̀. Tẹ́ bá pè fún rally, àwọn aláìní, àwọn tí wọn ní owó lọ́wọ́, wọ́n máa wá, gbogbo wọn máa wá bá yín, wọ́n máa fẹ́ jẹun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣé ti ready fún un? Ṣé ti ready àti bọ́ wọn èèyàn? Question táwa ń béèrè lọ́wọ́ yín nìyẹn o. As a media, à á béèrè lọ́wọ́ yín. Ẹ lè náà látún dàrú, no problem. Torí ń jọ́ kínní àná, a béèrè pé kí ló dé tí A ò bá bí sọ̀rọ̀ lójújọ gbọ́nlẹ̀, gbogbo yẹn bẹ́ẹ̀ ṣe ṣépè. Àwa media, àwa dúró gẹ́gẹ́ bí èèyàn kan. Èmi gẹ́gẹ́ ara mi, mo dúró. Yorùbá lèmi wá jà fún mi, wá jà fún anybody. Anybody tó bá wá sí ọ̀nà mi, tó bá ní ẹ mi ò jà fún Yorùbá, problem tiẹ̀ nìyẹn. Ẹni tó bá ti ń jà fún Yorùbá, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, I will voice out. N bá voice out onítọ̀hún, kò mean pé onítọ̀hún jẹ́ ọ̀gá mi. Èmi ò lọ́gàá o, èmi ò lọ́gàá nínú movement. Ẹni bá ní ẹ Bàbá Akíntóyè, irọ́, Bàbá Akíntóyè kan ní ọ̀gá mi. Bàbá Akíntóyè ní leader wa. Ìgbòho dẹ̀dọ̀ ọ̀gá mi lọ ní general wa. Nǹkan méjì tí mo mọ̀ nìyẹn. Àwọn méjì mi ò dẹ̀ lé, mi ò lè bá fún wọn for no reason. Ọ̀gá mi náà jẹ́ yẹ, ọ̀gá mi ni wọ́n, but mi ò lè ever ever sọ fún wọn pé torí tí wọn mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe, because tó bá tó àsìkò tí wọn bá ṣe dáadáa, àwọn àyè lòmíì sí. So I'm not loyal to anybody. Me, Olugbedu, I'm not loyal to anybody. I stand as a media and I stand to say the truth. Níjọ́ kìíní àná, nǹkan tí A ṣe fún wa, B ṣe fún wa náà. Èmi ò ní sọ, mi ò ní halẹ̀. Àpò onítìrí kó wá sí media, kò wá náà. Ìgbòho náà ò wá náà. Yes, mo sọ, ìkan náà ni wá. Bàbá pè ẹ́, tó bá wá, no problem, a continue iṣẹ́ wa, but èmi ò sí lọ́ndà anybody. So àwọn kan ń jà, ẹ media ń bó Onítìrí jà torí pé Onítìrí ò wá. No, we are not fighting Onítìrí because Onítìrí ò wá sí meeting. Ẹ má misquote wa. We are not fighting Onítìrí. We are fighting Onítìrí because we told her she's not talking to Baba and she refused to tell us the reason why. That's why mo àti mi ní mi dárúkọ ẹ̀ mọ́. Mo sọ kí mi dárúkọ ẹ̀ mọ́ because mi ní right láti dárúkọ anybody. Ọ̀wọ́ tó bá gbọ́ fídíò yìí, èmi ò bónítìrí jà, mi ò dẹ̀ bá Ìgbòho jà. Àwọn méjèèjì kan náà ni wọ́n, iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe, but kí Onítìrí kó bá àwọn àgbààgbà, kó bá wọn sọ̀rọ̀, nǹkan tí media ń béèrè fún nìyẹn. That's all what we are asking for. A béèrè jù yẹn lọ. We want afẹ́kọ́ wa unite, everybody máa bẹ́ everybody ṣe. That's all what we are asking for. And I think if we are asking for that, we are not asking for too small. A béèrè fún nǹkan tó kéré. Nǹkan tá a béèrè fún yà mí rò pé ó fàjà pé kí ló dé tí A and B ò ṣe ṣiṣẹ́, torí iṣẹ́ kan náà ni gbogbo wa ń ṣe. Tí A ò bá bá B ṣiṣẹ́, tí B bọ́ síta tó ní àwọn nǹkan kan báyìí ló ṣẹlẹ̀, no, Kó tó bọ́ síta, aláti gbọ́ nǹkan tó fẹ́ sọ, wọ́n láti mọ̀ pé movement báyìí kọ̀ọ̀kan ní báyìí ni gbogbo wa ń lọ. That's what we said. A ò sọ̀rọ̀ míì jù yẹn lọ. Tó dìjà, tó di bínú, tó di pé abẹ̀sí ń ṣépè fúnra wa. Èmi ò rò pé yẹn fa ìpè, mi ò rò pé yẹn fa ìbínú. Mi ò rò pé yẹn fa ìpè, mi ò rò pé fa ìbínú, because tàbá rò tọrọ tábà lè sọ, kò sí, kò make any sense anybody. Media bọ́ síta, wọ́n sọ tọrọ. Kí ló dé tí A ò bá bí ṣiṣẹ́? That's it. Nígbà tí B dé, àtẹ́wọ́gbà ẹ̀, àwa la pariwo lórúkọ ẹ̀, nǹkan tó gbé wá báyìí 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 báyìí, kí ni result ẹ̀? You don't know. Ṣé ibi tá a ponú dé lọ́jọ́ tòní ìkànnì kéèyàn ní ká ṣe nǹkan kan, káwọn èèyàn náwó kan lọ́ra, ká má béèrè result ẹ̀, kẹ má wàá sọ fún wa pé result ẹ̀ ní, ká má rí result ẹ̀, ká dẹ̀ má lè sọ̀rọ̀? A sì láyé alágbádá, democracy la wà yìí. A lè jẹ́ kí anybody run wá bí baby. Àwọn èèyàn jáde, wọ́n sáré kiri lórí case yẹn, and now the case has been done what you ask us to do. Kí ni result ẹ̀? A gbọ́ result kankan. Àwa ń béèrè, ẹ̀yin followers wọn, ẹ̀yin tẹ́ believe nínú wọn, ẹ wá bẹ́ta, ẹ wá bẹ̀rẹ̀ sí bá wa jà, ẹ bẹ̀rẹ̀ sí ṣépè to the extent pé ẹ wá mú media, ẹ kọ́ tẹ̀sí méjì. As far as I'm concerned, iṣẹ́ tọ́lọ́run ń ṣe ni Ìgbòho Onítìrí o, Ọlọ́run wa nìkan ṣiṣẹ́ wọn, but tí wọ́n bá dẹ̀ ṣe, we put them aside. I didn't have to talk to them. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ní láti bá wọn sọ̀rọ̀, mi dẹ̀ ní láti bá wọn ṣeré. Mi ò ń pè wọ́n. I do what I have to do. But òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ òun ni pé báwo ni àwọn ọmọ Yorùbá tá a ṣe máa wà unite? Báwo ni ọmọ Yorùbá ṣe máa lọ sí ibì kan náà? Báwo ni ọmọ Yorùbá ṣe máa wà together tí inú wa máa dùn papọ̀? Because tínú ò bá dùn, tá a bá wà papọ̀, kí ni point? What's the point fún gbogbo ìjà tá à ń jà? Ẹ wàá ṣe débi pé media àti media bẹ̀ sí bára wọn jà, media àti media bẹ̀ sí ṣépè fúnra wọn, media àti media inú wọn ò dùn síra wọn. Why? Kí ló ṣẹlẹ̀? Why tó ṣe rí bẹ́ẹ̀? Eléyà sẹ́ẹ̀kì lè béèrè question, abínú jáde, alálì kejì, alálì kẹta. Nítorí pé kí ni? Nítorí Yorùbá Nation yìí náà. Tẹ bá realize pé àwa tá à ń ṣe Yorùbá Nation yìí, a ní family. Èpè tẹ bá dẹ̀ ṣe fún wa, tán family wa bá gbọ́, inú wọn ò ní dùn, inú wọn ò ní dùn o. Ẹ̀ kọ́ wa búra, olóṣèlú ni wọ́n. Ẹ tó bá rí olóṣèlú láàrin wa, ẹ mú jáde. Àwọn tó jẹ́ olóṣèlú tó wà láàrin yín, ẹ believe nínú wọn. Ẹni tí ò ń ṣe olóṣèlú, ẹ wá gbé wọn jáde, ẹ pè wọn olóṣèlú. Mo fẹ́ ẹni tó bá wo fídíò, bó jẹ́ nìkan lówó, bó jẹ́ ní méjì, mo fẹ́ fún mo fẹ́ call yín sí attention kan. Tí àwọn olóṣèlú bá wá sí àárín wa, tó bá fẹ́ dájà lẹ̀, wọ́n á mú orúkọ kan jáde, wọ́n á pè ní olóṣèlú. Tó bá ti pè lólóṣèlú yẹn, gbogbo yẹn ẹ bẹ́ẹ̀ sí lọ sọ́nà ẹ̀, ẹ bẹ́ẹ̀ sí lọ sọ́nà ẹ̀, ẹ bẹ́ẹ̀ sí ń bàjà, ẹ bẹ́ẹ̀ sí ń bínú sí i. Whereas onítọ̀hún lè máa jẹ́ olóṣèlú. Lórí group mi lánàá, mo sorry, mi ò ní share program because mo drive. Lórí group mi lánàá, ẹnìkan text mi, ó dárúkọ nìkan, ó ní onítọ̀hún olóṣèlú ní kì í yọ. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò ń yọ̀yàn anyhow. Màá fẹ́ bó onítọ̀hún sọ̀rọ̀ kí n gbọ́ thought ẹ̀. When I spoke to the man, you hear what the man said? Ó ní à owó ń ṣe olóṣèlú, Nàìjíríà ti fìyà jẹun, pé nǹkan tó nǹkan ń ṣe ni pé kàkà kó bọ́ sọ́wọ́ ẹni báyìí báyìí báyìí, tó bá bọ́ sọ́wọ́ ẹni báyìí, ó máa pè wá. Mo ní inú mi dùn tẹ̀sán tọrọ sà. Òun náà tó ń sọ yín, wọn lólóṣèlú ní o. Ẹ ṣọ́ọ̀kì tó bá lọ síbẹ̀ yẹn, ó máa pè wá sà. Mo dẹ̀ fún wọn ní lecture ìṣẹ́jú 5 péré. The man call me back after 2 hours pé òun jókòó, òun ro nǹkan tí mo sọ fún òun.
Ní kí n bẹ ogun wọn pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, pé a ọgbọ́n dẹ̀ nìyẹn o. Nínú ọkàn máa yẹn, kì í ṣe olóṣèlú bọ̀, kò fẹ́ kí kíní yẹn bọ́ sọ́wọ́ Fúlàní ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ mọyì àwọn èèyàn tó máa wà ní the same shoe tí máa nìyẹn wà? Ṣé mọ̀wé èèyàn tó máa wà ní the same shoe tí máa nìyẹn wà, tó máa think the same thing? Èmi mẹ́nìkan tó think bẹ́ẹ̀, tó ẹ pé di ọ̀la, nítorí pé ó jẹ́ kan náà wọn leaders Yorùbá, wọ́n sì fi hàn tẹ̀ dọ̀la. Mo mọ nìkan bẹ́ẹ̀ o. Nǹkan tó think nìyẹn pé, ah, ẹ má jẹ́ kí kíní ìbọn sọ Fúlàní, ẹ jẹ́ kó wá sọ́wọ́ ẹni báyìí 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 báyìí. A lè sọ wọn pé wrong, ẹ jẹ́ kó bọ́ sọ́wọ́ Fúlàní. Tẹ́ ẹ bá ti gba Yorùbá nation, ẹ jẹ́ kí ẹ gbé fúnfún, ẹ jẹ́ kí Fúlàní lọ ṣe nǹkan wọn. Ẹ̀yin Yorùbá, ẹ dojúkọ Yorùbá nation. Ẹ má jẹ́ kó wà too late kẹ́ tó mọ̀ pé Yorùbá nation ló lè pay wa. Àwa la máa ní everything fúnra wa. Mi ò ní láti campaign láti bẹ̀rẹ̀ lókè. Ẹ gbogbo offices wa, gbogbo top offices, Fúlàní ló kún bẹ̀. Láti donkey years náà ti wà bẹ́ẹ̀. A ò rí nǹkan kan ṣe sí, a ò rí nǹkan kan ṣe sí. Láti donkey years náà ti wà bẹ́ẹ̀. Yorùbá, àwa Yorùbá, ẹ ronú o. Bọ́dọ̀ ẹ sọ̀rọ̀ kan, ògùn lépè. Sister ẹ sọ̀rọ̀, ó bínú jáde. Ìṣẹ́ẹ̀dì ká encourage àwọn èèyàn, a tún bínú lọ ṣe, a lọ ṣe nǹkan tí ó tún jẹ́ káwọn èèyàn bínú sí i. For example, nǹkan tá a ṣe ń jọ Monday mú wa lára wọn. Wọ́n ní wọ́n fẹ́ pa àwọn kan lára wa, wọ́n ti list orúkọ wọn etc. Mi mo yẹ mo wà lára wọn, mi ò mọ̀. Àwọn tó dárúkọ wọn, they were not happy. Wọ́n wá pẹ̀lú tara pé aláti jáde sọ̀rọ̀, àdájáde a sọ̀rọ̀, which is not bad. Ọ̀rọ̀ tá a sọ ò bad. Lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ tán, àwọn kan bá bu èpè, àwọn míì tún jáde láàrin wa, wọ́n tún sọ̀rọ̀ sí àwa. Àwa tá a fi inú mímọ́ àtàyà funfun, inú mímọ́ tá a fi ṣe nǹkan, inú bí ẹ̀yin nítorí pé a sọ̀rọ̀, a dárúkọ èèyàn kan. Tá a bá ti dárúkọ yẹn, orí yín máa ń nà kíni. Àwa dẹ̀ ń sọ fún yín bí sì ta fi ń dárúkọ ẹni pé a ò fẹ́ bully láàrin wa, pé ẹni yìí ó máa ń ṣe, ó máa ń sọ̀rọ̀ bíi bully. Tó bá pé ìtòhùn ló máa ṣe, á dẹ̀ pé àkíyèsí yín sí. Ó di pé Yorùbá media wọn like ẹ̀. Kí la fẹ́ like anybody fún? Tẹ bá ń wò mí, ẹ máa wò mí. Tẹ bá ń gbọ́ mi, ẹ bá gbọ́ mi. Kí la fẹ́ like anybody sí? Media ni wà ní láti like anybody. Kólúkálùkù bọ́ta kó wá ṣiṣẹ́. Wọ́n lè ti ṣiṣẹ́ tán, kó ṣe kí ni, kó lọ wábi jókòó sí. I hold anybody ransom láti ṣe nǹkan kan. Media ni wá. Àbárí nǹkan tí ò right, ká jáde ká sọ̀rọ̀ ń pẹ́ pé, ah, kíní yìí o kò right o. Kì í ṣe pé torí pé mo mọ̀ ọ́ kó ṣe nǹkan tó wrong kí wá dákẹ́. No. Gbogbo ẹni tẹ́ bá mọ̀ mí, nígbà tí wọ́n sọ̀rọ̀ rédíò ní long time ago, èmi mo bọ́ta tí mo béèrè question lọ bàbá Akíntóyè. Èpè tẹ́ fi ra yín ṣẹ́ òun lọ́lọ́kan tó ń wò yẹn. Tí n bá lè béèrè question lọ́wọ́ Akíntóyè, wá ti ṣe lè béèrè lọ́wọ́ Onítìrì, ọ̀wá ti ṣe lè béèrè lọ́wọ́ Ìgbòho. Ẹ lọ béèrè mi lọ́wọ́ Ìgbòho, ẹ lọ béèrè mi lọ́wọ́ wọn kan ní Ìgbòho gbẹ̀jú. Á sọ wípé bàbá yẹn inú kan ní mi ò gbádùn àbí kó sọ nǹkan kan mi, because mi ò ní gbà. Tó bá ṣe nǹkan tó wrong, ojú ẹsẹ̀ mi tó máa sọ wọn pé nǹkan tó ṣe wrong. Mi ò ní compromise pẹ̀lú ẹ. I will tell you straight away. Tó bá ṣe nǹkan tó wrong, máa pè é sí àkíyèsí, màá rán wọn tí ẹ sọ fún wọn nǹkan tó ṣe wrong o, ẹ má kó wá sí wàhálà o. Àwọn kan ò like mi nítorí pé mi ò kí ń sọ pé ẹja lọ́jà, ẹja ajagun, ìjà ló máa di. Torí ẹ̀ mi ò ní followers tó pọ̀. Mi ò dẹ̀ care. I did not care because èmi ò rí nǹkan gidi tó mú ìjà tó mú jáde rí, pé ìjà mú nǹkan gidi jáde. I did not see it.
Tá a bá dọ́gbọ́n sọ̀rọ̀ ara wa, tààrà ṣe pẹ̀lú sùúrù, we get to where we are going. Tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé nígbà tá a máa bẹ̀rẹ̀ 3 years ago or 4 years ago, tí gbogbo àjòkò tá à ń sọ, a ò jà náà. Mélòó ni wá ń gbà yẹn? Ní ìsinyìí, àwọn tó ṣẹ̀ dé, wọ́n tẹ̀ jọ wọn tá bẹ̀rẹ̀ lọ, wọ́n tẹ̀ tí wá gbà lọ́wọ́ wa, but àwa continue pẹ̀lú nǹkan tá à ń ṣe lọ. A ò bínú sí anybody, a dẹ̀ bá anybody jà. Inú wa ń dùn sí wọn ni. So tó bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí kan nù wa, àwa la máa kọ́ dìde. Ẹ̀yin tẹ́ ń ṣépè fún media, máa call attention yín sí nǹkan kan lọ́jọ́ tòní. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá tó lead the movement yìí, media ló máa kọ́ pé o. 80% of nǹkan tó dẹ̀ máa ta máa fi sort out, media ló ń gbé jókòó. Àwọn ẹ̀yin tẹ́ ń ṣépè fún, àwọn kan sọ̀rọ̀ ń jẹta wọn nígbà tó mú Ìgbòho, kí ni media ṣe? Mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu ẹnìkan ó nígbà tó mú Ìgbòho, kí ni media ṣe? Àbí nígbà tí Ìgbòho lọ sẹ́sà, kí ni media ṣe? Àbí nígbà tó lọ fọ́lé Ìgbòho, kí ni media ṣe? Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run, because tó bá ṣe délẹ̀, media ló máa kọ́ ta sí. Àwa la kọ́ ṣe everything, la máa gba lọ́ọ̀yà, la máa jókòó pẹ̀lú lọ́ọ̀yà. Nígbà tó lọ kó wọn nílé Ìgbòho, a mọ iye ìgbà tí a gba lọ́ọ̀yà, a mọ lọ́ọ̀yà tá a gbà, a mọ nǹkan tá a ṣe. Media nìyẹn o. A dẹ̀ mọ owó tá a dá láàrin ara wa. Media nìyẹn o. Nígbà tó bá mú kan nu gbogbo wa, àwa la máa kọ́ dìde, tá a dìde taratara, towótowó, láìsùn láìsùn, tá a máa negotiate, tá a máa pè wọ́n tó yẹ ká pè. Media nìyẹn o. Ó wá di èní ìsìn, àwọn tó yẹ kí ńgbà tí gbogbo kìíní yìí ń ṣẹlẹ̀, wọn ò síbẹ̀ o, wọn ò fi ṣíṣì wọn sí o, wọn ò jáde o. Ẹ wá sọ wọ́n di ẹlẹ́dàá yín. Àwọn tó ń bá yín jà gangan, ẹ wá sọ wọ́n di olè. Èpè lẹ wá ń bù lé wọn lọ́wọ́. Yorùbá, báwo la yẹ fẹ́ dájọ́ Yorùbá? Báwo la yẹ fẹ́ sọ̀rọ̀ Yorùbá sí? Kí la fẹ́ sọ pa Yorùbá? Ẹjọ́ wo la fẹ́ rò pa Yorùbá náà? Àwa Yorùbá, ká ṣọ́ra o. Ẹ jẹ́ ká yí inú wa padà. Ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájúdájú ká tó máa jà. Àìkí wádìí ohun gbogbo dájú, òun ló máa jẹ́ ká make wrong decisions. Wọ́n tó bá dẹ̀ máa fi voice note lẹ̀, tó fi wrong voice note lẹ̀, tó bú àwọn èèyàn tó yẹ kó bú, because òun wá agbára, òun fẹ́ kọ́wọ́ èèyàn mọ̀ ẹ́, òun ṣe sympathy on the line. Àwọn kan fẹ́ dàrú ni. Wọ́n tún sọ débi pé tí wọ́n bá gba Yorùbá Nation ní ọdún yìí, pé media ni. Àbúrò mi kan ní àárẹ̀, kí ni Yorùbá, kí ni media ní ṣe pẹ̀lú ẹ̀gbá Yorùbá Nation lábẹ́ ìgbà? Iṣẹ́ títí wa ní kẹsípá kẹ sọ̀rọ̀, káwa bá yín gbé síta. Tẹ bá sọ̀rọ̀ tí ò make sense, ká bí yín léèrè pé ṣe mí ṣọ̀pẹ́ ṣọ̀pẹ́ lọ́rọ̀ yẹn tó ní ẹ̀ lè sọ wá di dìde rẹ̀, ẹ lè mọ́ òun yẹn wá múgùn. Ọ̀tí wọn tó bá fẹ́ jẹ́ múgùn, tó fẹ́ kọ́ mú ẹ múgùn, good luck, go along with them. Nígbà 5 million petition, àwọn kan dáwó, wọ́n fowó ṣe everything, á dẹ̀ béèrè result, ó dìjà. Ẹ̀yin lẹ dáwó náà, gbogbo wa la wà mẹ́ta kówó lẹ́ta ṣe everything náà tá à ń pariwo. Èmi ò ní sọ kan tẹ́mi sọ in the beginning of it, bọ̀tọ́dọ̀ gba àgbà ò bá ṣe láàárọ̀ máa ń ṣe lọ́jọ́ alẹ́ ni. Òun ló fi mú mi padà sọ̀rọ̀ tí ìyẹn mọ́mí mi sọ. Mọ́mí ní Yorùbá ṣòro jà fún, Yorùbá ṣòro jà fún. And the reason tí mo sọ pé Yorùbá ṣòro jà fún náà lẹ́ ń rí yẹn. Nígbà táwa bá ń sùn, táwa sùn lọ́sàn-án, táwa sùn lóru, tá à ń jà, irú èmi, mọ́tò méjì ló lọ sórí Yorùbá Nation, mi ò rí kọ́bọ̀, ẹnì kan ò fún mi kọ́bọ̀.
The next thing tí máa rí ni kẹ́nìkan máa ròjò ìpè kọjá lọ́nà lẹ́ńkùlé lé mi, inú ẹ̀yà tilẹ̀kùn lé mi kó má wọnú lé mi lọ. Bọ̀bó ṣe ń rọ̀jò tó ń kọjá lọ, àwọn family mi tó bá ń gbọ́ èpè yẹn, wọn ò ní pè mí kọ́ bí mi léèrè pé Olúmídé ṣe wà ókè. Ṣẹ́yìn Yorùbá Nation náà lè tún ṣépè fúnra yín yẹn? Ṣẹ́yìn tẹ́ ẹ sọ pé fẹ́ gba Yorùbá, ṣẹ́yìn náà lè tún bára yín jà yẹn? Ṣé ẹ̀yin ò mọ̀ pé nǹkan tẹ́yìn ń ṣe yẹn, ó tún ní àwọn èèyàn sá fún wa ni? Mo bá senator kan sọ̀rọ̀ last week, ó ní tó like Yorùbá Nation dé, ó dé pè lòun ò lè stand. Ìwọ tó pèrè ní profession tó ní èrò lẹ́yìn, ó wá bọ́ sórí platform ẹ, ó bẹ̀rẹ̀ sí í ṣépè because àwọn tó wà níbẹ̀ fẹ́ kó máa ṣépè. Ó wá ń ṣépè fún àwọn tí wọ́n ṣẹ̀, àwọn tí ò ní ọ̀rọ̀ tó ń já fún kò kọ́ sí pé ẹ ṣe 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 ṣe. Bàbá ṣe nǹkan ká tó sọ eléyìí èpè, ká tó ṣe nǹkan. Tẹ́ bá fẹ́ ṣépè yẹn, ẹ jọ̀ọ́ nítorí ọlọ́, ẹ má bá wa sọ pé ẹni tó ṣe kínní yìí tó wá pé ó fẹ́ dalẹ̀ Yorùbá ní képè yẹn mo bọ̀, tí ò bá dalẹ̀ Yorùbá, képè padà sọ ẹni tó lè tó ṣépè, because èmi ò mọ reason tá a fi máa jókòó tá a máa ṣépè fúnra wa. Èmi ò, I can't see the reason why. Bàbá Akíntóyè dẹ̀ jáde, ó ní kẹ́ stop èpè, but ẹ ò ní gbọ́ nítorí pé bàbá yẹn rubbish lẹ́rù kan sọ. Ẹ stop èpè. Ẹni tó wà educated tó bá fẹ́ join wa, tó bá rí pa ẹ̀sìn ṣépè, kò ní join wa, kò ní join wa. Tá a bá ṣe nǹkan tí ò dáa, tẹ́ rò pé nǹkan tá a ṣe ò dáa, ẹ call kan nù wa, kẹ́ sọ fún wọn pé ẹ fẹ́ wá sí media, ẹ fẹ́ wá bá wa sọ̀rọ̀, ẹ wá béèrè question lọ́wọ́ wa. Àá dẹ̀ tẹ́wọ́ gbà yín, àá dẹ̀ bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ gbọ́ nǹkan tẹ́ fẹ́ gbọ́. Iṣẹ́ tẹ́ máa fi bọ́ síta ń bẹ́ẹ̀ tẹ́ fi máa ṣépè fún ẹ tó yẹ kẹ́ ṣépè fún ẹ, kọ lẹ́tà sí wa pé nǹkan báyìí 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 lẹ gbọ́. Bó ṣe yẹ ká máa ṣe nìyẹn, bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Kò ṣe pé ká bọ́ síta ká bẹ̀rẹ̀ sí ṣépè fúnra wa. Kò make sense to me. Tí media bá ṣẹ̀ yìí, tẹ́ rò pé media ṣe nǹkan tí ò dáa, what you could do, bọ́ síta, béèrè, call for our number, sọ pé jọ̀wọ́ lẹ máa ń ṣe meeting, ẹ wá join wa, kẹ́ sọ mind yín. Ẹ béèrè lọ́wọ́ wa. Oh God. Anyway, I have to go. Bye.